Tó kún àmójúbà ètò Bó Ṣe Ń Lọ lórí Kí la rí gbọ́. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ẹ tí mo bá ṣe máa ń ṣe lórí ètò yìí pé orí ètò yìí náà láti máa ń mú wá fún yín àwọn ọ̀rọ̀ ìlọ́kan òjọ̀kan eléyìí tó ń jáde láti ilé amúlùdùn nílẹ̀ yìí. Ẹ ṣe máa bá a kálọ̀ bá ti máa mú wá fún yín ní ẹ̀kọ̀ọ̀kan. Ọjọ́ kan ò pọ̀ jù nínú ọdún kan ṣoṣo láti ṣàyẹ́sí àwọn olùkọ́ lágbàáyé. Bí ó ṣe jẹ́ wípé ọ̀rọ̀ àwọn olùkọ́ káàkiri àgbáyé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn, ọjọ́ kan ṣoṣo nínú ọdún kò tó nǹkan kan nínú ọjọ́ tó yẹ ká fi máa ṣe àyẹ́sí àwọn olùkọ́ lágbàáyé. Lórí ètò Bó Ṣe ń Lọ, a ó máa ṣe àpọ́nlé àwọn òṣèré tíátà eléyìí tí wọ́n wà láyé tàbáwọn tí wọ́n ti lọ, tí wọ́n jẹ́ olùkọ́ nígbà kan rí tàbí wọ́n sì ń ṣe iṣẹ́ olùkọ́ yẹn tààrà báyìí.
Àwẹ̀rò lọ èdè yìí, ṣùgbọ́n mo mọ̀ ó pé tèmi á dára, tèmi á dára o, tèmi á dára.
Àkọ́kọ́ eléyìí tí àmú náà ni olóògbé Hubert Ògúndé. Wọ́n jẹ́ àgbà òṣèré tíátà, oníjó, olórin, akọ̀wé lóríṣiríṣi. Wọ́n ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà lágbo ilé amúlùúdùn. Wọ́n ti fìgbà kan jẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ fún bíi ìwọ̀n ọdún 8 rí kí wọ́n tó tún gba iṣẹ́ ọlọ́pàá, ṣùgbọ́n ẹ̀yìn ọ̀rẹ́yìn wọ́n padà mú iṣẹ́ orí ìtàgé lọ́kùnkúndùn ni.
Ìyá jẹ ní kábíyèsí.
Dìde.
Kábíyèsí.
Jẹ́ gbọ́.
Ó ní ìyá jẹ. Kábíyèsí, ṣé rí ìgbàkigbà tẹ bá ti jáde lé tẹ́ bá ti sílé, ṣé aláwọ̀ màmí méjì ló máa bẹ̀rẹ̀ sí ní nà mí, ló ń nà mí, ló ń nà mí, ló ń nà mí. Bí mo ṣe ká mi sókè rẹ o.
Àgbà òṣèré mìíràn tí wọ́n tún fìgbà kan jẹ́ olùkọ́ rí, ẹlẹ́ẹ̀kejì tá a máa mú àwọn náà ni Bàbá Lérè Pàímọ́.
Tó fẹ́ máa dára ní gbòdòdó. Igi lóso jíjẹ, igi owó, nǹkan kan lèmi ń gbìn. Ọsàn, ọ̀pẹ, àgbáyún.
Ọ̀gá o, ẹ dákun, ẹ jẹ́ aṣọ tá a bá wá ná.
Lóòótọ́ mà ní kọ́ràn wa máa dà.
Alàgbà Lérè Pàímọ́ tí àwọn olólùfẹ́ wọn tún máa ń pè ní Ẹ̀dá Onílé Ọlá fi ìgbà kan jẹ́ olùkọ́ nílùú Òṣogbo rí kí wọ́n tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèré Bàbá Oyin Adéjọbí Theatre Group ní ọdún 1960, eléyìí tí olóògbé Bàbá Oyin Adéjọbí jẹ́ olórí ẹ̀ kí wọ́n tó padà lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèré Dúró Ládìpọ̀.
Táǹtí ń sọ yìí náà ni ìwọ ló ní jogbo wa tuntun.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, kí ni mo tún fẹ́ foni jogbo ṣe? Ẹran kí là jẹ rí?
Ẹnu ọmọ ọmọ jẹ rí o.
Ọ̀rọ̀ ọmọ jẹrí ti ẹ̀kọ́, ọ̀rọ̀ ṣẹlẹ̀ tí jẹ́ ṣe é bá ní.
Àgbà òṣèré tí wọ́n sì ń jẹ́ olùkọ́ síbẹ̀síbẹ̀ eléyìí tá a máa mú ní ìsinyìí, àwọn ní bàbá onífìlà gogoro Túnjí Ṣótìmírì.
To go to school, to learn more, to write about it, to educate and enlighten people about it. And this is the result of it, of that.
Now, so I need.
Àgbà òṣèré orí ìtàgé Túnjí Ṣótìmírì náà jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú iṣẹ́ tíátà fún àìmọye ọdún báyìí. Wọ́n jẹ́ ẹnìkan tí àwàdà jẹ́ ẹ̀bùn àmútọ̀runwá fún, tí wọ́n sì tún jẹ́ olùkọ́ni ní ẹ̀ka tí wọ́n ti ń kọ́ nípa eré tíátà nílé ẹ̀kọ́ fáfitì nípínlẹ̀ Èkó, Lagos State University.
Yes. It's also part of this package. And we said to ourselves, okay, fine, the year is winding down. Let's do something that will ginger people.
All right.
And we also have to infuse some great.
Àgbà òṣèré mi táwọn náà ti fìgbà kan jẹ́ olùkọ́ nílé ìwé gíga rí, bó sì jẹ́ pé wọ́n ti di olóògbé báyìí, àwọn náà ni olóògbé Láìdé Adéwálé.
Fún ìnáwó orí tìyá rẹ, ṣùgbọ́n.
Bá mi kí tún ní ẹ sọ̀rọ̀ tó bá wà nílẹ̀.
Rí ìyá rẹ tí a sòkú rẹ̀, iṣẹ́ òun ló pè ọ́ o.
Màmí, bá mi ẹ Tó bá jẹ́.
Olóògbé Láìdé Adéwálé, Uncle Láìdé gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ wọn ṣe máa ń pè wọ́n nígbà ayé wọn, jẹ́ òṣèré orí ìtàgé àti olùkọ́. Òṣìṣẹ́ ní ẹ̀ka ẹ̀kọ́ dírámà ní OAU Ilé-Ifẹ̀ kí wọ́n tó ṣaláìsí ní ọjọ́ 17 oṣù karùn-ún ọdún 2007. Ọdún 1944 ni wọ́n bí wọn. Ọdún 1974 ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ní ẹ̀ka ẹ̀kọ́ yìí lẹ́yìn ìgbà tí wọ́n ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọlọ́pàá. Inú eré tí wọ́n ti gbajúmọ̀ jù ní Kúrúnmí àti Àfọ̀njá. Ọdún 2006 ni wọ́n fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ní Dramatic Art Department, OAU Ilé-Ifẹ̀. Kí Ọlọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Sọ fún ọ ní wípé sórí ìyá rẹ tó kù yìí, ó gbà ọ́ tọ́ lọ́wọ́ ẹni tí wọ́n jọ ń ṣe òwò àjàpá ni. Tó ṣẹlẹ̀ ní wípé níjọ́ kan.
Àgbà òṣèré elédè òyìnbó tí wọ́n jẹ́ olùkọ́ tí wọ́n sì tún jẹ́ olùkọ́ lọ́wọ́lọ́wọ́, Sam Dede.
Egbodo, come out.
Sam Dede jẹ́ òṣèré onídè òyìnbó àti olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga. Wọ́n ti kópa nínú àwọn eré tí ó jẹ́ àwòmálegbàgbé fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn nílẹ̀ yìí bíi Ìjẹ̀lẹ̀, Ìsákàbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Olùkọ́ ni wọ́n tẹ́lẹ̀ ní ilé ìwé gíga fásitì nípínlẹ̀ Èkó, ṣùgbọ́n báyìí ilé ìwé gíga ìpínlẹ̀ Port Harcourt ni wọ́n wà báyìí ní ẹ̀ka tí wọ́n ti ń kọ́ nípa eré ìtàgé tíátà, tí wọ́n sì tún jẹ́ olùdarí àgbà àjọ ìrìn àjò afẹ́ nípínlẹ̀ Rivers. Lára àwọn tí wọ́n jẹ́ olùkọ́ nínú agboolé amúlùúdùn, òun náà ni Bàbá Kọ́lá Oyèwọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo wá dúpẹ́ pàtàkì lọ́wọ́ Ọ̀gágun Làgàtà, ẹni tó jẹ́ kó ṣeé ṣe láti gba adé idẹ mi padà. Mo wá fi àsìkò yìí béèrè lọ́wọ́ Ọ̀gágun Làgàtà ohun tó bá fẹ́.
Bàbá Kọ́lá Oyèwọ̀ jẹ́ àgbà òṣèré nílẹ̀ yìí. Òṣèré tíátà ni wọ́n, wọ́n sì tún jẹ́ olùkọ́ àgbà ní ilé ẹ̀kọ́ fáfitì OAU tẹ́lẹ̀ rí títí di ọdún 2001 kí wọ́n tó lọ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ gíga Redeemer gẹ́gẹ́ bí olùkọ́ àgbà ní ẹ̀ka dírámà.
Ẹ máa kú àfaradà, ẹ wo bí ìlú wa ṣe dà.
Ọmọ tí yóò ní.
Èmi ò bá àwọn ọ̀dọ́ tí wọ́n jí adé idẹ gbé, mi ò bá wí rárá. Àyípadà rere ni wọ́n fẹ́. Mo wá kí gbogbo yín kú oríire nítorí pé àyípadà rere ọ̀hún ti dé báyìí. Àwa ọmọ ogun ìlú Jogbo ti gbá àkóso báyìí. Ẹ̀bùn tí mo sì ń fẹ́ náà ni adé idẹ.
Àgbà òṣèré míì tí wọ́n tún jẹ́ olùkọ́, Doyin Hasan.
Pray. The Lord God Almighty will let you experience a new beginning in the name of Jesus. Is that how to pray?
Doyin Hasan jẹ́ olùkọ́ àgbà tẹ́lẹ̀ rí àti igbákejì olùdarí ẹ̀ka tó ń bójútó ẹ̀kọ́ part-time nílé ẹ̀kọ́ gíga LASU tí ó wà ní ọgbà àtìkòròdú. Wọ́n di mímọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú ipa tí wọ́n kó nínú eré àgbéléwò Ṣàwòrò Idẹ. Àmọ́ báyìí, eré àwọn Kìrìsìtẹ́nì òun ni wọ́n gbájúmọ́ jù.
Tell the Lord you want Him to move on your behalf in the mighty name of Jesus. He will empower you. Pray, pray, pray.
Àgbà òṣèrébìnrin míì tí wọ́n tún jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ fáfitì nílẹ̀ yìí tí ọ̀pọ̀lọpọ̀ gan tí ẹ mọ̀ pé olùkọ́ ni wọ́n, ta lẹ́ni ẹ? Jọkẹ́ Múyìwá.
Ṣé wọ́n fẹ́ sísìkù ni wọ́n fi ń fọwọ́ rẹ̀ mú ni?
Àyọ̀ká tí wọ́n ń wo ohun ó di.
Arábìnrin Jọkẹ́ Múyìwá jẹ́ àgbà òṣèré tí wọ́n sì tún jẹ́ olùkọ́ àgbà ní ẹ̀ka eré oníṣe performing arts ní ilé ẹ̀kọ́ gíga Ọlábísí Ọ̀nàbànjọ nípínlẹ̀ Ògùn. Ilé ìwé kan náà ni wọ́n sì ti jẹ́ olùkọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ní lọ́jọ́ ń lọ bí igbá bá dojú dé, a ó sì bí ọba sì ṣe é sí, a ó fọ́ ni.
Ẹni tí ó kàn báyìí, àgbà òṣèré ni wọ́n nígbà ayé wọn tí wọ́n sì jẹ́ olùkọ́ Nílé ẹ̀kọ́ gíga nílẹ̀ yìí, Lárìndé Akínlẹ̀yẹ.
Ó ṣe bí ẹni dáa díẹ̀.
Ẹ jọ̀ọ́, ibo lẹ ti wá rí owó ra àwọn ọkọ̀ yìí ní àsìkò
Títa ní ti rówó ra ọkọ̀?
Ìbéèrè la béèrè sá, ẹ má bínú.
Ìwọ mọ̀ gọ̀ o.
Yóò bàbá má bínú sá.
Tá ń bá bẹ́ẹ̀ ńlẹ̀ yìí. Wọ́n tiẹ̀ dáwọ́ kámẹ́rà ẹ̀ dúró, ọmọ láyà o.
Olùkọ́ni olóògbé Lárìndé Akínlẹ̀yẹ ní fáfitì ìlú Ìbàdàn nígbà ayé wọn. Wọ́n sì tún jẹ́ òṣèré tíátà tí ó ní òye àti ẹ̀bùn lọ́pọ̀lọpọ̀. Olùkọ́ àgbà ni wọ́n ní ẹ̀ka ìbánisọ̀rọ̀ ní ẹ̀ka ẹwà èdè ní ilé ẹ̀kọ́ gíga yunifásítì nílùú Ìbàdàn.
Tó fẹ́ máa dára ní gbòdòdó. Igi lóso jíjẹ, igi owó, nǹkan kan lèmi ń gbìn. Ọsàn, ọ̀pẹ, àgbáyún.
Ọ̀gá o, ẹ dákun, ẹ jẹ́ aṣọ tá a bá wá ná.
Lóòótọ́ mà ní kọ́ràn wa máa dàbí ọ̀ràn alábàáhùn tọ́lọ rèé tọrọ ẹ̀ wò.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká tara ṣàṣà dọ́dọ̀ Afeez Oyetoro, Simply Saka.
Ọmọ yẹn mo rí kan ṣàbí get vibes over.
Afeez Oyetoro tí í ṣe àgbà òṣèré àti adẹ́rìn-pòṣónú ní àwọn olólùfẹ́ wọn mọ̀ sí Simply Saka. Wọ́n jẹ́ olùkọ́ ní ẹ̀ka tíátà. Afeez Oyetoro, àgbà òṣèré tí wọ́n jẹ́ adẹ́rìn-pòṣónú tí àwọn olólùfẹ́ wọn mọ̀ sí Simply Saka, jẹ́ olùkọ́ ní ẹ̀ka tíátà ní ilé ìwé olùkọ́ni àgbà Adéníran Ògúnsànyà nípínlẹ̀ Èkó. Àwọn ojú òpó ayélujára gbòógì mẹ́ta dẹnu kọlẹ̀, ọ̀rọ̀ di ààhin.
Social media, but especially Facebook, needed to be more transparent.
Àṣé bí afẹ́fẹ́ ìgbé ayé ni àwọn ojú òpó ayélujára jẹ́. Lẹ́nu bíi wákàtí 7 tí àwọn ojú òpó social media bíi Instagram, WhatsApp àti Facebook gbiná pamọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti ń sọ ibi tí ó gbà lára wọn. Ẹ̀wẹ̀, alákòóso àwọn ojú òpó náà, Mark Zuckerberg, ti tọrọ àforíjìn lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣàmúlò ojú òpó ọ̀hún. Ó ní kí wọ́n fọwọ́ wọ́nú wípé yóò dára jù báyìí lọ.
Get served up to different people? How do they moderate what's happening?
Bí ó ti mọ lónìí lórí ètò Bó Ṣe ń Lọ lórí Kí la rí gbọ́, ẹ sì máa padà wá lọ́jọ́ mi nígbà tá a tún máa mú àkọ́tún ètò yìí wá fún yín. Ẹ lè tẹ̀lé mi lórí Instagram lórí Trozy, TIROZYT, TIROZYT. Táíwò Àtàlágbé lórúkọ mi. Ó dìgbà.